Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rẹ̀mídé Aláròyé àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Òṣùwọ̀n Ọ̀dájú. Òṣùwọ̀n Ọ̀dájú. Ibo lẹ máa ti wá rí Òṣùwọ̀n Ọ̀dájú? Orí Libra TV lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ṣé Òṣùwọ̀n Ọ̀dájú wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ má bá mi ká lọ. Ẹ̀mí àtẹ̀sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. Àwọn olówó kópa nínú Òṣùwọ̀n Ọ̀dájú. Ibẹ̀ la ti rí Láńrè Adédiwúrà àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you ṣe kí ni? You will love this. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Rẹ̀mídé kò ní kí n máa sọ kí n máa cap too much, kí n máa sọ fún yín pé bí ó dùn àbí ó dùn. Ẹ sì mọ̀ pé movie tèmi bá ti gbé wá, ó máa ṣe kí ni? Ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ tara ṣàkẹ́ lọ wò lórí Libra TV. Ẹ lọ wo movie yìí. Go and watch this movie. Go and watch this movie. The woman, the man. Go and watch this movie. Me, I dey tell una now o. I dey tell you, the woman, the woman, the man, the little. I dey tell una now, make una go watch this movie, The Woman and the Man. Go and watch am. Go and watch this Òṣùwọ̀n Ọ̀dájú. It's very, very interesting. Na Libra TV you go see and watch. Orí Libra TV lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ lọ wò ó. Go and watch this movie. Ah, I dey tell you now. Okay o. Ibi tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bí apò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fọ́. Ojú tẹ́ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́ Rẹ̀mídé Alárìíyá. Èmi ò rí jù báyìí là á tún máa pàdé lẹ́yìn ìsìn. Sorry, lẹ́yìn ìsìn báwo? A tún máa pàdé lọ́jọ́ mìíràn. Ẹ má mind voice mi, ẹ bá mi lò bẹ́ẹ̀, ẹ bá mi lò bẹ́ẹ̀, 'cause kí ni mo máa ń ṣe tí n bá fún ẹ̀yin tèmi ní latest latest? So that's why tí mo ṣe ń, like, I'm just managing my voice like that. So guys, ẹ bá mi lẹ̀ bẹ́ẹ̀, ẹ bá mi, ṣé ti gbọ́? Okay, ó dàbọ̀.